Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ̀sí ń wá. This CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ṣe rí i pé ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó ti wá di serious wàhálà báyìí? Gumi ó ní effrontery láti máa sọ pé government wọ́n mọ ilé àwọn terrorists yìí lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n mọ ibi tí wọ́n gbé, wọ́n mọ hideout wọn. Gumi fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, ó lọ sí Saudi, wọ́n arrest ẹ̀ ni. So he has the effrontery to be saying all this in Nigeria. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó ọmọkùnrin sọ. Bàbá Adébáyọ̀ wá tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ pé kí n tó máa ṣẹlẹ̀, n tó máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí, apá ìjọba gan ò ní ká pé wọ́n máa tó máa wọlé máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu arákùnrin yìí nǹkan tó kọ́kọ́ sọ lórí ọ̀rọ̀ Gumi. Kẹ́ máa gbọ́ Gumi fúnra rẹ̀ gangan, ó máa fẹnu rẹ̀ ṣàlàyé inú fídíò yìí. Ẹ jẹ́
So, my country people, Nigeria's unofficial security intelligence chief, Sheikh Gumi, don grant interview. He talk say for the interview that this one wey dem dey talk say him dey go meet terrorists, he dey negotiate with them, no be only him dey go there. In fact, he say those terrorists, the government of Nigeria know them by name, by location, and every other thing. In fact, make una hear our security intelligence unofficial chief, Sheikh Gumi.
Believe that since you have this the knowledge about all this, is it that the government does not have the power or the equipment to know where these terrorists are to tackle insecurity?
The government knows every terrorist by name and by location. I don't go alone. I don't go to the terrorists alone. I call the police, I call the security, everybody. I will go to the emirs of that place. In fact, when we went to one terrorist, I went with, even with women with me into the bush. When you didn't see it because the camera was not concentrated on it.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ṣé tiwa ò tiwa bá wa báyìí? Kéèyàn máa sọ openly, he was saying it openly that even the cameraman is not covering all the, I went with ladies, ladies are not there. Wọ́n dẹ̀ ń pa èèyàn, wọ́n ń wọlé, wọ́n ń pa èèyàn, wọ́n ń pa àwọn army bíi chicken, and at the end of the day, wọ́n bọ́ síbẹ̀, wọ́n á sọ budget owó tàmùtàmù, kìíní kan kìíní kan billion wọ́n fi ra munitions. Tó máa pa terrorist mẹ́ta, méjì, mẹ́ta kan, wọ́n á display well killing the bandits, but àwọn people yìí ń pa àwọn army in fifties, in hundreds. So what we talking about? Ṣá níjọba mọ́ báyìí? Ẹ wo Tinubu, mi ò tí ì rí ìjọ kan tó jáde. Gbogbo governors ilẹ̀ Yorùbá, gbogbo different different governors, àwọn èèyàn gan tó ẹ tí ẹ tẹ fà àwọn governor lẹ̀, àwọn pastors gan wọn rally, àwọn èèyàn gangan wọn rally, but tó yẹ kó máa rally pé electoral votes, this, that, everybody á máa jáde left and right. Ó ní Bàbá Adébáyọ̀ sọ o, wọ́n ní tiwa ti bá pé very very soon, ìjàmbá tó máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà yìí, ó wò ó ń ṣe press up lọ́wọ́. Ẹja àgbọ̀lẹ́nu Bàbá Adébáyọ̀.
Write it down.
Torí nǹkan kan máa shake Iran láìpẹ́ yìí.
Because something is going to shake Iran very soon.
Ó ṣeé ṣe kó jọ́sẹ̀.
It's possible this week.
Ó ṣeé ṣe kó jèní.
It's possible today.
Àwọn Mùsùlùmí máa bẹ̀rẹ̀ ogun lágbàáyé. Ẹ kọ́lẹ̀.
And Muslims all over the world will start fighting battles. Write it down.
Má yẹ kó jẹ́ tán lẹ́yìn.
Don't let your food bank be exhausted.
Ẹ kerosene kó kógi ilé, o lè má rí gáàsì rà.
You might not be able to get gas, look for firewood, buy kerosene.
Ìwọ tó ń lo bọ́ yóò sí kànga ńlẹ̀.
You're using borehole, you don't have well.
Tó wá go drum bíbí márùn-ún kó pọ́n mi sí.
Look for big drums, fetch water inside,
Kó má bàa di pé á di pé kó nílé ṣe kí ni.
so that everyone will not just sit at home.
Èmi ò ní tàn yín o.
I'm not going to deceive you.
Èmi ò ní tàn yín o.
I'm not going to deceive you.
Èmi ò dẹ́rù bà yín o.
I'm not trying to scare you.
Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ṣe ń bẹ Ọlọ́run lórí ogun.
But I, as a person, I'm begging God concerning that war going on in Iran.
Ohùn Ọlọ́run ọ̀gá ògo mo fi bá yín sọ.
I'm talking to you with the voice of the Most High God.
Ohùn Ọlọ́run ọ̀gá ògo
The voice of the Most High God.
Ẹ jọ̀ọ́.
Please.
Fi Kristi Jésù bẹ̀ yín.
I use Jesus Christ to beg you.
Torí tension ẹ tó lọ kìyàn gbé wálẹ̀.
Bring down that tension, bring down that pressure inside you.
Títí mo mọ Ọlọ́run dé, yóò wà pẹ̀lú àwọn tiẹ̀.
The extent which I know God, He will be with His own.
Torí mo mọ̀ pé ẹ tún máa pè mí gbà tí n bá sọ ohun tó Olúwa sọ ọ̀sẹ̀ tá a wà yìí, ìpè ti pọ̀ jù ìfẹ́ ìfẹ́.
I will have probably tell you what God told me, but this last week we just finished, the calls, or this week that we are in, calls were too much. I don't want that.
Ohùn Ọlọ́run lẹ fẹ́ máa gbọ́ nínú ayé wòlíì bẹ́ẹ̀ tí Ọkàn yín gangan ò sí fún Ọlọ́run.
You want to be hearing the voice of God through the prophet, but your mind, your heart is far from God. It's not for God. Your heart is not for God. Your heart is not for God.
Àwọn ọba gan pè mí, mo lálé ọba tó pè mí.
Even kings called me. I lambasted them. I blasted them.
Olúbẹ̀ lọ́ba ṣé ẹ máa ń sin màálù? Olóhùn sin màálù. Olóyè burúkú ni ẹ má pè mí mọ́.
I asked the king, "Do you have cows?" He said he breeds cow. I said, "You unfortunate person, don't call me anymore."
Tẹ́ bá fẹ́ ṣe ní kẹ́ ẹ wá ṣe.
Come on, do whatever you want to do.
Èmi ò bẹ̀rù èèyàn.
I'm not afraid of anyone.
Ọlọ́run mo mọ̀.
I only know God.
Ìjọba orílẹ̀-èdè gan mi ò bẹ̀rù wọn.
I'm not afraid of the government of this nation.
Wọ́n bá fẹ́ ṣe kan ṣe.
Let them do whatever they want to do.
Nítorí òtítọ́ yìí la máa kú sí.
Because of this truth, that's where we're going to die.
Náà ń sìn. Ọmọ pé ẹ̀mí Olúwa ló ti Gumi jáde sọ̀rọ̀.
They don't know it's the Spirit of God that pushed Gumi to speak.
Ó ní àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí mọ àwọn tó ń pa àwọn èèyàn káàkiri. Ó ní wọ́n mọ̀ wọ́n.
That your government knows those that are killing people.
Ó ní tó bá fẹ́ mú wọn, ó ní wọ́n lè mú wọn.
He said if they want to arrest them, they can arrest them.
Ẹ ti mọ̀ pé àwọn ìjọba ló ń pa wá ń sìn.
You can see that it's the government that is killing us.
Àwọn ìjọba, àwọn government orílẹ̀-èdè ló ń pa wá.
It's the government of this nation that is killing us.
Gbogbo àwọn leader yẹn ló ń pa wá.
All our leaders that the one killing us.
Ńgbà tí kidnapper bá wà ní ìjọba tó ń orúkọ wọn
When we have kidnappers as part of government, and they know them, and the leader cannot stop them.
tó lórí ò lè dá dúró. Nígbà táwọn agbénipa táwọn kan ń sanwó fún tó ń wà níjọba tó ń sanwó fáwọn herdsmen.
When we have kidnappers, They are paying herdsmen from government purse.
Gómìnà Ondo State, ó parọ́.
Governor of the state, you lied.
Ó ní herdsmen ò jà.
He said there was no herdsmen that fought.
Ó rí kankan ṣe.
There's nothing you could do.
Èmi ò lè gbàdúrà kó padà wá lẹ́lẹ́kejì.
I can't pray that you come back second time.
Kọ́lọ̀ má jẹ́ orí wọ̀ mọ́.
I pray that you are not going to come back again
Torí inú yín dùn sí àìṣòtítọ́.
because you are happy to unfaithfulness.
Ó jẹ́ inú dídùn sí fún gbogbo yín bí wọ́n ṣe ń fi àwọn ènìyàn rúbọ.
You are all happy as they're using people for rituals.
Ẹ́n? Jẹ́ inú dídùn
It delights you, delights all of you.
gbogbo yín. Ẹ̀yin ọba,
You kings,
tẹ́ ẹ̀ bá tètè gbégbèsè,
if you don't take steps on time,
gbogbo yín ni màá fi àdúrà òdì bá jà.
I'm going to use negative prayer to fight all of you.
Gbogbo yín.
All of you.
Àwọn tí ń pààyàn kiri yẹn, á bẹ Ọlọ́run kọ́lọ́n kó wọnú wọn, kó wọ palace lọ pa gbogbo yín.
We pray that those kidnappers, those killing people, God should enter into them and they will enter into the palace to kill all of you.
Inú ẹ̀yin tẹ́ jí alágbára lórílẹ̀‐èdè ń dùn sí ìtàjẹ̀ sílẹ̀.
You that you call yourselves the powerful ones in this nation, you are happy the way they are spilling blood.
Ẹ̀ ń ṣògo nínú agbára òkùnkùn tẹ́ gbẹ́kẹ̀lé.
You are glorifying yourself in the power of darkness that you rely on.
Àtọ̀sán àtòru ènìyàn mi ò lè sun 8 hours ní àwọn ìlú òkè yẹn.
Both day and noon and night. Some cannot sleep for 8 hours in those suburb towns.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ G.O., àtẹ̀mí náà tẹ́ ẹ jẹ́ G.O., pásítọ̀ pásítọ̀ tẹ́ ẹ lówó lọ́wọ́,
Those of you that are G.Os, you are pastors, including me,
tẹ́ ẹ lè dìde láti ran àwọn ènìyàn lọ́wọ́, láti ká tiẹ̀ wójútùú sóhun tó ń ogun tó ń jà wáyé.
that you can't rise to help people. Now let's look for a solution to this battle that is raging us.
Gbogbo ẹ̀yin G.O., odidi pásítọ̀ kan la rí ní Plateau, ní Jos, bóyá ní Benue, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀.
We saw a pastor in Plateau of Benue that was talking.
Gbogbo yín tó bá dọjọ́ Sunday, ẹ̀ ń bọ̀ sórí altar, ẹ̀ máa minister.
On Sunday we start ministering.
Ohun tẹ̀ ń ṣe, Ọlọ́run ò rí yín.
What we're doing, God is not seeing you.
Kò sẹ́ni tó lè sọ òtítọ́.
No one can say the truth anymore.
Ẹ̀yin náà wá wo bọ́lọ̀ ń ṣe wá silent gbogbo wa ní.
Look at the way God silent all of us now.
Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ bọ́lọ̀ ń silent wa.
Don't know God silence us.
Ó máa tó ṣe nǹkan kan láìpẹ́ yìí.
He will do something very soon.
Á fi àwọn ọmọ kékeré á fi dààmú ìpè yín.
You will use just little children to disturb your calling.
Àwọn tó ti tẹ̀lé yín, ẹ̀ kàn wá rí pé ẹ̀yin nìkan lẹ máa dá wà.
And you will not see your followers again. You'll be alone.
Ìṣẹ̀lẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀ látọwọ́ Ọlọ́run.
It's going to happen through the hand of God.
Á mú káwọn ọmọ kékeré máa display ní agbára òun.
You make little children to be displaying the power of God.
A kàn ṣàdédé gbé wọn wọ̀.
You will just take charge of them.
Wọ́n dẹ̀ máa display agbára Olúwa.
You will start displaying the power of God.
Ẹ̀yin tẹ́ pera ẹni G.O., bishop, chaplain, reverend, tẹ́ pera ẹni prophet, prophet most high, most high, doctor Ṣẹ́gun, Doctor Gbẹ́kúdé, Doctor iná pitì, iná rẹ̀ máa tó kú láìpẹ́ yìí.
You that you call yourself reverend, fathers, bishop, prophet, most high, appellation.
Ẹ ti gbọ́, kò sẹ́ni tó lè sọ òótọ́.
No one wants to say the truth anymore.
Láti máa wọ jeep, ká máa gbádùn, ká máa jẹ fàájì.
Just probably enjoy the best of life.
Eh? Ká máa sílé, ká máa ṣe birthday.
Housewarming, birthday here and there.
Èmi ò gbọ́ pé Jésù ṣe birthday o.
I never heard that Jesus Christ celebrated birthday.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n káfíìsì theology, chaplain, bishop, Ẹ rákẹ́tẹ́ ẹ ni. Ṣé ẹ ti rákẹ́tẹ́ ẹ rí ni? Ẹ ti rí rí? Délé ó rákẹ́tẹ́ àbúrò ẹni. Ó dákẹ́tẹ́ báwọn tó jẹ́ provost ní university yẹn. Ó dé, ó joyè bishop. Ẹ theology, theology. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ á bọ́lọ́hun sọ̀rọ̀ lákòókò yìí.
Let's talk to God this time around.
Ìkan lòun gbàdúrà fún Amechi. When Amechi was lórí ẹ̀ ń dán bí òkúta tó fi ń lọta. When I met
One said he was praying for Amechi.
Ṣéèyàn ló kàn lákòókò yìí?
Is that the next thing this time around?
Amechi tó gbàdúrà fún náà dìdàkudà báyìí.
The Amechi you prayed for has turned to something else.
Ọlọ́run silent gbogbo wọn.
God silenced all of them.
Mo gbàdúrà o.
I pray
Àwọn Fúlàní tí ń pa wá yìí, wọ́n máa bẹ̀yìn náà wò.
The Fulani is killing us will visit you wicked ones.
Ṣàmín dáadáa.
Amen.
Wọ́n pa àwọn aláìlágbára.
They are killing the powerless.
Èyí tẹ́ ẹ lágbára, ẹ kó security jọ.
Those of you that have power, you guided yourself with security men.
Tẹ́ ẹ bá ń lọ ní títì, àwọn security á máa pariwo.
If you are going on the road, Your security men will be making noise.
Bíṣọ̀bù ń bọ̀, ẹ̀ ní kúre.
Bishop is coming, you know, die well.
Ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn.
And people are suffering.
Ẹ̀ ń lo Rolls Royce, ẹ̀ ń lo jet.
You're using Rolls Royce, you're using jets.
Àwọn èèyàn kò sẹ́ni tó lè jẹ tàárọ̀ jẹ tọ̀sán.
There's no one that can take three square meal is by hard labor that people could get food for their children.
Agbára kankan nídìílé mi fi ń oúnjẹ fáwọn ọmọ. Lálẹ́. Bọ́ sórí ọ̀tá. When I was Peter in a Panama, bí pé wà pẹ̀lú ẹ̀ Peter.
We now start preaching, preaching as if we were Peter in the true life story.
Ẹ̀yin olè wọ̀nyí. Ojú àánú yín ti fọ́.
Eyes of mercy has been is blind, our ears blocked.
Etí yín ti di sí ohùn Ọlọ́run. Ìmọ́lẹ̀ yín ti wọ òkú.
The light has got dim.
Iyè ríra wá ń jà yín lógun.
Now the appropriate mind is fighting people.
Kò sẹ́ni tó lè dìde kó jáde ní gbangba nínú ẹ̀yin bàbá bàbá wọ̀nyí pé ó yá.
There's no one that can rise for the powerless among these fathers to say no.
Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ gbàwẹ̀ forílẹ̀-èdè.
All ministers of God, you must fast for this nation.
Praise the Lord.
Hallelujah.
Àwọn army wa ń kú ikú ìbọn.
Army are now dying through gun bullets.
Àsọtẹ́lẹ̀ dẹ̀ jáde mi pé Tinubu, àwọn ẹni àbọ̀dé yí ọ ká.
And prophecy came out here that Tinubu, agent of saboteurs, they've surrounded you.
Ọ̀rọ̀ tán bá sọ ní Aso Rock, àwọn Fúlàní ń gbọ́. Yẹgbẹ́ ẹ̀rọ tó ṣe El-Rufai tó tú.
You say in Aso Rock, the Fulani is here.
Ọ̀rọ̀ tán bá sọ Nígbà tán bá ti ń sọ àṣírí bọ́n ṣe lè ṣe borí.
When they're already discussing how they will overcome
Báwo ló ṣe fẹ́ end ogun?
and they wiretap it, how would they end war?
Jókòó náà.
And you're seated like that.
Àwọn tó jẹ́ olówó, àwọn ọlọ́lá.
The rich, the honorables, the wealthy.
Wọ́n Dangote ó gbówó lépo.
It's just increasing fuel price, pump price.
Mo lọ bì kan ní eré àjà, wọ́n ń fi lé àwọn alágbára wọn mi. Kò sẹ́ni tó ń gbénu ilé yẹn. Wọ́n ní lágbájá president kan lélẹ́yìí o, gómìnà kan ló lélẹ́yìí, mínísítà kan ló lélẹ́yìí. Kò sí ẹyẹ mẹ́.
They were showing me their houses at Ajah, and nobody was living in those houses.
Ní Badore. Ẹnìyẹn fi lé wọn wọ̀n mi.
They was showing me their houses.
Sẹ́ni tó gbé bẹ́ẹ̀.
No one is living there.
Àwọn èèyàn wá dẹni tó sun abẹ́ bíríìjì kiri.
People are now sleeping under the bridge anyhow.
Àwọn pásítọ̀ yín, àwọn prophet yóò ríran pé ìyà ń jẹ àwọn èèyàn kó sọ àsọtẹ́lẹ̀ fún ẹ lọ́ máa tọ́jú àwọn.
People, pastors, prophets could not see that people are suffering and prophesy that take care of people.
Àní kò sí ẹyẹ, kò sí ẹni tó gbénu ilé yẹn.
No one living in those houses.
Wọ́n ẹnìyẹn ní, "Daddy, ilé lágbájá lélẹ̀."
They were showing me different houses.
Ilé tẹ̀mẹ̀dù lélẹ̀. Àmọ́ ní wèrè ni wọ́n.
So they are mad people.
Òwèrè ni wọ́n, aṣièrè ni wọ́n.
They are mad people.
Gbogbo àwọn tó bá ti ń kọ́rọ̀ jọ, aṣièrè.
Those that gathered well, they are mad people.
Bíbélì pè wọ́n ní aṣiwèrè.
Bible called them mad people, foolish people.
Ohun tí Olúwa sọ nìyẹn. Ah, mo tún wọlé ẹ, mo tún bọ́lẹ̀, mo tún wọ.
I looked at the house.
Ilé ló dá poroporo báyìí.
I lighted. I said,
Ah, Wọ́n ń kà á fún mi.
empty. Were counting it for me.
Mo ka bí 15.
I counted like 15,
Area yẹn wá dá.
And that area was silent.
Very cool area.
Calm area, cool.
Mo bá ń sọ fún ẹni mú mi wá bẹ̀ pé bẹ́ẹ̀ bá rí inú àwọn eléyìí náà o.
I told the person that brought me there that if you see
Ó ṣeé ṣe kán máa ṣe rituals ń bẹ́ o.
that it's possible that they are performing rituals in some of these houses.
Ó ní, "Bàbá, ẹ má sọ̀rọ̀, ẹ máa wá lọ. Ṣèbí wọ́n ló gbé mi wá."
Said, "Sir, don't come and be going. I said, "You brought me here."
Ohun tí mo rí ni mò ń sọ.
I'm telling you what I'm seeing.
Gbé omi ẹ jáde.
Bring out your bottle of water.
Gbé omi ẹ jáde o.
Bring out your bottle of water.
Kọ́lé ńlá jàrànjàràn.
Very big, gigantic house, edifice.
Gbogbo ẹ̀ dá.
And everywhere empty, nobody there.
Èmi àtẹni yẹn wá ń bọ̀, mo ní wo ibi táwọn èèyàn sùn sí.
And when we're coming, we look at people sleeping on roads, on rail lines, under bridge.
Àwọn ilé tó wà ní estate yìí,
And the houses inside the estate, No one is living inside there.
kò dẹ̀ sẹ́ni tó sùn bẹ̀. Ìyẹn ní, "Daddy, ẹ̀ ń sunkún ni ẹ̀."
And that person said, "Daddy, you are crying."
Mò ń sunkún fún ọjọ́ ìdájọ́ wọn ni.
I'm crying for their day of judgment.
Àwọn èèyàn ń jẹ̀yà.
People are suffering, going through pains.
Èmi bo mọ́tò síbẹ̀.
Some, they cover the expensive vehicles there.
Aṣọ tó fi bo mọ́tò ti ń já.
Even the clothes, what they use in covering the vehicles is already worn out.
Ó tún bèèrè lọ́wọ́ ẹ̀, mo ní, "Ta ló to mọ́tò jọ yìí?" Àwọn oní, "Daddy, kò gbé bẹ́ẹ̀, àwọn mọ́tò yẹn kan òun náà bá nínú estate."
The vehicles are wearing out.
Àwọn èèyàn à ń kówó ìlú wọn kó jẹ, àwọn olè, àwọn wèrè.
They They will embezzle money. They will make life difficult for people, mad people, wicked people.
Ó ní bí gbogbo wọn ṣe ń kọ́lé, ó ní wọ́n ní Lẹ́kì o, ó ní wọ́n ní Màgódò o, ó ní wọ́n ní Banana o. Ó ní ẹni yẹn wá ń sọ fún mi ọ̀ kọ́ máa ṣe é. Ó ní ẹkún tí mò ń sun, mò ń sunkún fún ọjọ́ ìdájọ́ wọn.
They have houses in different places, and I'm crying for their day of judgment.
Tó ti gbómi ẹ dání.
Lórí ọ̀rọ̀ bọ́n ṣe ń kọ́lé tí ò sẹ́ni tó ń gbénú ẹ̀, mo jẹ́ witness yẹn. When I came to Nigeria, ilé tí mo wà, ilé tó wà opposite mi ní Àjà àti ilé tí mo wà ní Lẹ́kì, mò ń wo ilé kan across láti orí penthouse tí mo wà. Mo rí jeep tó wà ní ọgbà yẹn is more than 12, brand new. Mo ṣáà rí pé àwọn army ń change duty lẹ́nu ọ̀nà bẹ̀. Mi ò rẹ́ni tó wọlé, mi ò rẹ́ni tó jáde. Mo pè kán náà àbúrò mi pé, "Wá, ta ló wá ń gbénu ilé yìí? Mi ò réyàn kankan kó jáde bọ̀, mo ráwọn army ń change duty." Ah, wọ́n ní, "Ẹ̀gbọ́n, ẹ má worry jàre." Mo ti gbàgbé orúkọ ẹni tán dá tán lóní ilé yẹn. Wọ́n láwọn ọmọ ẹ̀ ní tó bá fẹ́ wá sí Nàìjíríà lẹ́ǹkọ̀ọ̀kan náà máa clean gbogbo àwọn mọ́tò yẹn, náà máa tún lé yẹn, wọ́n á tún tún lé yẹn kun o, wọ́n ṣe everywhere rètérètè. Ó kàn máa lo just one week or 2 weeks, tó bá tún ti lọ, ilé yẹn máa wà empty. Ṣé irú ayé ìgbé ayé tá à ń gbé Nàìjíríà lélẹ̀? Ẹ wò, gbogbo yín, Ọlọ́run máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Daddy, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.